Wèrè tó ní mo sẹ́yìn Tinubu yẹn, ṣé babalá bàbá rẹ̀ lè gbà mí lẹ̀? Bàbá rẹ̀ ò lè gbà mí lẹ̀.
Bàbá mi kò lè gbà yín lẹ̀.
Ohun tí mo fà yẹn, agbára mi ó ju agbára mi lọ.
Kábíyèsí Ọlọ́run.
Odidi orílẹ̀-èdè là ń bá jà.
Ọlọ́run ló wà lẹ́yìn.
Orílẹ̀-èdè kan là ń bá jà, kì í ṣe local government, kì í ṣe state là ń bá jà, federal government ni. A gbìyànjú agbára wa wò ní bá a bá jẹ lọ.
Dídí.
Bàbá sì ti jẹ lọ náà. Tọ́lọ́ sí fàwọn bàbá wa kẹ́kẹ́ wa, wọ́n wá ní ọmọ wa ní ọ́. Bó ti jẹ́ pé àfi lọ wọ́n gbà tá à ń ṣe ń gbà yẹn. Tí wọ́n tún wá bínú pé àfi lọ àwọn tó rà ń bú wọn gbà yẹn.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ mọ iye ọba tá a bú. Ọba tá a bú nílọ.
Ó tiẹ̀ sí èmi.
Ẹ̀yin tẹ́ jẹ́ tèmi bẹ́ẹ̀ ṣe ń bú wọn, lèmi tí mo jẹ́ kí náà bí.
Ọdẹ gbóná ẹ ní ká má bù wọn.
Ṣùgbọ́n
Èyí ní ká má bù wọn.
àwọn bàbá wa ní pé bọ́mọ bá ṣe bàbá, ọmọ ní ó ṣe sọ́rí. Tí bàbá bá ṣe ọmọ, ọmọ náà ní ó ṣe sọ́rí. Kò ní burúkú bàbá láyé kọ́lọ́dọ̀ ọmọ Ọlọ́run. Káwá tó pẹ́pẹ́ aláwọn bàbá dáadáa. A bẹ̀ wọ́n, wọ́n sì gbọ́. Wọ́n wá kó wa, wọ́n dà wá pọ̀ mọ́mọ́tọ́. Wọ́n wá ní ká mọ̀ ṣe bó ṣe wù wá. Gbogbo ohun tá a bá dẹ̀ fẹ́, ká fi sùúrù ṣe, á béèrè àwọn fún àwọn tí dúró tì wá. Ṣé wọn pé tó bá ti wà lẹ́yìn wa, Fúlàní ayakìlà tí ń pààyàn ò lè ṣe nǹkan kan fún wa mọ́. Wọ́n pípa ní baba. Mo jẹ́ ká fi sùúrù kọ́rọ̀ wa. Ẹ jẹ́ ká fi sùúrù kún. Á dẹ̀ délé mi. Ọlọ́run nípa yín rẹ́. Nǹkan tí bàbá Bọ́lá Ahmed Tinubu ń béèrè, kọ́lọ̀ wọlá wákàtí àsìkò tá a wà yìí, kọ́lọ̀ máa ń yọ̀ǹda ẹ̀ fún bàbá yẹn. Kọ́lọ̀ ń jẹ́ mi bàbá Tinubu ogun o. Ẹ̀nà bá nífẹ̀ẹ́ mi ń tòótọ́ tọkàntọkàn, yóò mọ fọkàn bá mi lọ, yóò sì mọ bá mi yin bàbá yẹn, kò ní bú. Ẹni tó bá ń bú bàbá Tinubu ń sìn, ó dá ìgbà tí ò fẹ́ràn mi, ó ń tún wá wàhálà sí mi lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ dúkìá mi ti bàjẹ́.
Wọ́n gbé kíta padà.
Ìgbà tí ó ti ṣẹlẹ̀, ẹ̀yin náà pé bàbá wa bí ṣe ọmọ kí lálálá ní wọ́n ti yọ ẹ́ńjìn gbogbo ẹ̀ ta. Wọ́n ti yọ ta, wọ́n ti ta ọ̀pọ̀lọpọ̀ dúkìá mi. Àwọn ọmọ tí tẹ̀lé mi náà ni.
Ṣùgbọ́n ọ̀rẹ́ mi.
Wọ́n mo dúpẹ́ fọlọ́run pé wọn ọ̀rẹ́ mi nìta. Wọn ọ̀rẹ́ mi nìta. Lọ́jọ́ lọ́run fún wa lọ́jọ́. Ọlọ́run lè dán yẹn wò. Ọlọ́run lè dán yẹn wò. Ṣùgbọ́n tó bá jẹ́ tọ́lọ́run nífẹ̀ẹ́, kò ní fi ọwọ́ kan ní rẹ̀. Ọlọ́run ni ò fi ọwọ́ kan ní mi. So,
And a bandit in Kwara. Firstly, mo rò wípé it's obvious that there are some people in government that are working for these terrorists tí àwọn Tinubu government ò tí discover, tí wọ́n ò tí mọ̀, and àwọn kan jẹ́ wà tí wọ́n mọ̀, because ẹ wo irú àwọn list tí Dubai drop lẹ̀ at that time pé òkè àwọn tí wọ́n sponsor bandit lélẹ̀. Why tí Tinubu government ò tí release ẹ̀, tí kò tí bẹ̀rẹ̀ sí ń dárúkọ wọn? Why? It's because it's going to implicate some people that are very important to them. Tó bá jẹ́ wípé àwọn kan ò sínú party wọn nínú àwọn tó wà mẹ́rin, wọ́n á ti fi implicate wọn, wọ́n á ti fi kó bá wọn. They use this against the opponents, against the opposition. And we can't continue like that. The insecurity in this country is alarming. It's getting worse day by day. Mo wọ́n báyìí, mo jẹ́ wípé irú country wo la wà yìí? Ìgbà wo la fẹ́ overcome situation insecurity ní country yìí? Nígbà wo la fẹ́ overcome ẹ̀? And the same Sunday Igboho is látà tí wọ́n pardon ẹ̀, ó ti jáde tẹ́lẹ̀ wọnú Punch. He said if federal government allow them, give them order, òun máa make sure pé òun flush out gbogbo àwọn tí wọ́n àwọn terrorists yẹn. But they refuse to listen to them. Gani Adams ti pariwo títí.
Sunday Igboho pariwo títí, still yet wọ́n believe pé no. That is the reason why tí mo yẹn sọ wípé something is going on, because if not so, you people cannot be doing this to your citizen, to your people. Kí àwọn bandit, àwọn Fúlàní jẹ́ wọ ibì kan, kó jẹ́ dúnbú èèyàn, kó jẹ́ tó dúnbú ẹ̀, àgbàlagbà, wọ́n jẹ́ tó bá sùn. Irú country wo la wà yìí torí Ọlọ́run? Ẹ jẹ́ ká jọ listen sí màmí yìí.
Ṣé wọ́n yẹ mọ́lẹ̀ rẹ̀ lẹ́yìn ẹ bá mi inú ẹ̀ tó ṣe tó ibò mi kọ́dà kọ́ àwọn kan ló bá mi mú lẹ́lẹ̀. Wọ́n ti já gbogbo Já pátá já pìtì wọ́n ṣe wọ́n lè
Pátá wọn já. Mo rò pé ìgbà tí wọ́n bá sùn tán, wọ́n wá mọ Fúlàní yẹ.
Wọ́n lẹ́kọ̀ọ́ ọmọ Fúlàní.
Ni wọ́n fi wá dùn wọn pé tí wọ́n bá tásìrí tí wọ́n bá dẹ́ta padà.
Wọ́n dún wọn báyìí.
Wọ́n dúdú yẹn lọ́rùn ni.
Wà ní.
Wọ́n ti ṣe máa ti pa wọn mi, máa ti lọ mọ́sálásí, máa mi ò lè wáyé láyé mọ́.
Nígbà rẹ́pù ẹ̀ tán, já gbogbo pátá mọ́.
Wọ́n ti pàyà mi, wọ́n ti pàyà mi. Àwọn ọlọ́pàá ló wá ń ṣe yàrá ní wọ́n ní ká máa ṣe kìnìkan, ká máa ṣe kìnìkan. Ilé àní ń ṣe ṣé lè pàyà ọlọ́pàá kan bẹ̀ yẹn? Àbíkọ́ kó dìbò ẹni pa kíkà máa ṣẹlẹ̀ station bẹ̀ yẹn lálẹ́. Àbíkọ́ kó yẹ̀bọ̀ ló pa Fúlàní. Ká ní yẹ̀bọ̀ ló pa Fúlàní kan mọ́tò tí máa ṣe káàkiri
Àbẹ́rẹ́ lásán.
Àbíkọ́ jẹ́ kó mọ̀lú lásán náà wá pa.
Ẹ̀rẹ́yìn àgbẹ̀dẹ ń kọ́ tí.
Àgbẹ̀dẹ.
Àwọn tó ságbẹ̀dẹ náà ládàá.
Àgbẹ̀dẹ náà Wọ́n tún sẹ́gbẹ̀ẹ́ mi, àbúrò ìyàtọ̀ yẹn pa iná ni.
Ẹ̀gbọ́n rẹ̀ náà ni.
Wọ́n tún sáládà.
Wọ́n tún sọ̀rọ̀ náà ládàá.
So àwọn akẹ́kọ̀ọ́ fún ara ilé
Àdẹ̀mọ̀ wọn o.
Ṣe rí ọ̀rọ̀ tí màmí yìí sọ ń bíbà ẹ̀, ọ̀rọ̀ tí màmí yìí sọ ń bíbà ẹ̀, ẹ̀rí tó ń sọ̀rọ̀ wípé ṣé tó bá jẹ́ pé àwọn Fúlàní ni wọ́n pa, ṣé àwọn Fúlàní ò ní gbẹ̀san? Èyí tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ ní National Park, Old National Park, tí wọ́n pa àwọn five forest guard, ẹ lọ wo ìgbà tí wọ́n arrest àwọn Fúlàní, àwọn bandit yẹn, ẹ lọ gbọ́ nǹkan tó sọ. Ó ní because wọ́n arrest, wọ́n pa wọ́n o. Ó ní àwọn forest guard yẹn, wọ́n arrest kan nínú àwọn méjì nínú àwọn làwọn ṣe wá pa wọ́n. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wá jẹ́ ń wò. Yes, ẹ̀ ń try possible best yín, but people are crying, they are dying every day. Let everybody save themselves if they can, because it's obvious that you people are negotiating with them. They will come and kidnap you, will go to the forest and negotiate, and they will release, they will collect the money. Wọ́n ti ní power sí, they will go and buy ammunition. Ẹ jẹ́ ká máa listen sí ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ lọ.
Ẹ wo.
Àgbẹ̀dẹ bẹ lọ́dọ̀ DPO, lọ́dọ̀ DPO oúnjẹ.
Àmọ̀ wọn o. Wọ́n wá sí wàhálà ni o.
Èmi àmọ́ wọn.
Tó mo kí Mo kí gbogbo ará ilé o, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, olóyè Laji Abbas yín náà ni. Ẹ rí i pé láìpẹ́ ni bàbá wa kábíyèsí ọba Adéwọ̀lú Rasheed Ládọjà, kábíyèsí o, ni wọ́n gbé àgbéjáde kan síta yìí pé kò sí àyè fún pé à ń fi ẹran jẹko, à ń dẹran kiri láàrin ìgboro ilẹ̀ Ìbàdàn. Ṣùgbọ́n ní alẹ́ yìí, à ń sínú lọ́wọ́ ní ìròyìn kàn mí lára tí wọ́n ní pé ní Ìdó wa o, lórí àpáta, pé Fúlàní o, wọ́n pa ìyá àgbàlagbà, wọ́n dù ìyá ní ọrùn, wọ́n sì tún bá ìyá àgbàlagbà yìí sùn. Ìyá yìí ó lọ ṣẹ́gi ni o, ọmọ ń ṣẹ́gù ló sì ń dáko níbẹ̀ ní ilé gbogbo ilé bẹ́ẹ̀ ṣe pè wá ní ó jẹ́ nǹkan kàyéfì pátápátá gbà. Ẹ̀ á fi fọ́tò ìyá náà síta àti bí wọ́n ṣe dù ìyá yìí ní ọrùn táwa náà ó rí. Ọmọ ìyá náà ní kódà nínú ẹnìkan tó wà ńbẹ̀ tó ń rí wọn nígbà tó ṣẹlẹ̀, àwọn Fúlàní ìsàládà, a rí ojú ọgbẹ́ àdá náà lára ẹni náà. Àbúrò ìyá náà wọ́n pè ẹni náà, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni, Àmọ̀tẹ́kùn ni wọ́n pè é, ara àwọn ẹ̀ṣọ́ wa ní Ìdòǹbì náà ni. Ọmọ ìyá náà ni ẹ̀ ń wò yìí. Ilé ìyá tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ náà la wà yìí. Kì í ṣe pé ìyá yìí, ẹ rí i pé ilé alábàárà ni tábà sọ yìí pé àbí ńbẹ́ nìkan dulẹ̀, ńbẹ́ nìkan dukọ̀. Àwọn Fúlàní ni o, ẹni tí wọ́n sáládàá, ó rí wọn tó jẹ́ Àmọ̀tẹ́kùn, àwọn Fúlàní ni. Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Ọ̀rọ̀ èèyàn ni bàbá mi, ẹ dákun, ẹ gbà wá o, ẹ mẹ́jà yóò jẹ mí gbé o, kò sí èèyàn o. Ìyá tí mo tún ní alábàárò mi náà nìyẹn, kò tí ẹ̀ sí ọdún sí bàbá bàbá mi ti kú tipẹ́tipẹ́. Ìyá náà ló dẹ̀ ń kọ́ káàkiri gbàtọ́ yẹ kó tẹ̀ fún máa rí nǹkan jẹ dára díẹ̀ díẹ̀ báyà ti pa. Kò tí ẹ̀ yé mi gan báyìí, ẹ jẹ́ gbà mí, ẹ ṣàánú mi, ẹ mẹ́jà yóò jẹ wá gbé o. Inú ọmọ rẹ̀ gan tó jẹ́ ní tó tẹ̀lé mi, ó tún kú lọ́dún tó lọ, wọ́n tó lọ lọmọ sákìrì yẹn kú. Ọdún mẹ́rin mi tún kú, kú sínú ilé, wọn tó ju lọ́rùn pa. Ṣé mẹ́rin mi sọ Fúlàní ni? Ẹ tó lọ fẹ́ gbúre tó lọ ṣẹ́gi débi jẹun.
À ń rọ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ Ẹnjìnìà Abíọ́dún Olúṣèyí Mákindé, torí ní tá à ń gbọ́ ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ìjọba ìbílẹ̀ Ìdó, wọ́n ti gbé òkú ya lọ sí Adé Ọ̀yọ́, ṣùgbọ́n àwọn tó wà ń bẹ̀ nígbà tí wọ́n pè tèmi sì wà ń bẹ̀, èyí tí wọ́n sọ ni pé kí wọ́n san ₦75,000 kí wọ́n tó lè gba òkú ìyá yìí. Àrò gómìnà wa kí wọ́n sọ fún wọn kí wọ́n bá wa gba òkú ìyá yìí o sí ibi ìgbókùúsí. Wọn ò lówó kankan tí wọ́n san, òkú ìjọba ní òkú ìyá wa yìí báyìí o. A dẹ̀ fẹ́ kí wọ́n gbégbèsè. Àwọn operation bọ́ọ̀sì wà ní ìta oríta Ìdó, àtàwọn ọlọ́pàá àti Àmọ̀tẹ́kùn àti àwọn ẹ̀ṣọ́ fìjìláńtẹ́. Gbogbo òlu ó sì dákẹ́ rọ́rọ́. Àmọ́ kó tó di ogun, kó tó di ọdẹ, la ṣe ń pe bàbá wa kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, la sì ń pe gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, à ń pe kábíyèsí wa Gbádéwọ̀lú, ọba Sẹ́ríkì wa, ọba Onídòó ti Ìdó wambi ní ìjọba ìbílẹ̀ Ìdó. Ẹjá tètè dìde sí i torí wípé ó ti ń di gulegule àwọn Fúlàní. Ṣé àgbàgbé pé lọ́dún tó lọ olóko gbọ́ọ̀rọ̀.
Ṣe rí, tí gọ́ọ̀mẹ̀ntì ò bá lè tètè wá nǹkan ṣe sí kinní yẹn, this is not about pé bóyá wọ́n fẹ́ dá ìjà ẹlẹ́yàmẹ̀yà sílẹ̀. No, àwọn Fúlàní yìí ń wọlé sí wa lára sí. South West government need to do something. Nǹkan tó bá fi lè mú federal government tí wọ́n gbéṣẹ́ fún Tompolo, tí wọ́n gbéṣẹ́ fún Asari Dokubo ní South South, tí wọ́n bá wọn ń ṣọ́ kí lórúkọ ẹ̀, why tí wọ́n ò ṣe lè lo Sunday Igboho àti Gani Adams láti flush àwọn kìíní house? Tó bá rí pé ìwọ̀dì jáde, àwọn náà máa sá. What is really going on? Kí nìkan tó difficult kí gọ́ọ̀mẹ̀ntì ṣe orú nǹkan báyìí? Because àwọn Fúlàní máa kàn wá, wọ́n pa wọn, wọ́n pa wọn yàn, wọ́n jẹ̀ sá lọ. Kò sí wọ́n believe pé gọ́ọ̀mẹ̀ntì ò lè ṣe nǹkan kan. Fúlàní president kọ́ la ní o, Yorùbá president la tún ní bẹ̀ yẹn sí i o, because tẹ́lẹ̀ ní máa rò pé àtòrí pé Buhari ló wà ń bẹ̀ lọ́ ṣe ń ṣe nǹkan tó ń ṣe náà, orí Yorùbá ló tuntun wà ń bẹ̀ yìí o. They are still doing the same thing, and still yet àwọn gọ́ọ̀mẹ̀ntì wa, wọ́n hold ọwọ́ wa báyìí, àlejà àwọn tí ń strike wa. South West governor and president, federal government need to do something. Ẹ wò nǹkan tó sọ Kwara State dancing, ẹ wò nǹkan tó sọ Kwara State dancing. Tèmi recently ni ọba Rasheed Ládọjà yìí sọ wípé ok, wọn ò fẹ́ rí ẹni Fúlàní kó da màálù kákàkiri mọ́. Ẹ wò nǹkan tó ń ṣe é sìn.